Ìṣeǹṣe dìjà náà rèé o, ìṣeǹṣe dìjà, ìṣeǹṣe dìjà náà rèé o, ìṣeǹṣe dìjà. Ẹ̀rọ mọ̀rí odó bí ṣe ń nà ya rẹ̀, ìṣeǹṣe dìjà náà rèé o, ìṣeǹṣe dìjà. Akandọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pẹ́ẹ́kú dédé àkókò yìí. Àánú Olódùmarè ò ní fi í sílẹ̀, ilé òní lé wa tọ̀nù nínà wá wọlé. Ṣé ẹ gbàgbé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ń bàdàn lánàá? Pápápá ń ló ti ràn mọ́ bí iná orí, lójú ẹsẹ̀ ní ti ràn mọ́ bí ìtànmọ́ná. Ọ̀rọ̀ tí wàá bígì ó ti bá dùbí. Oríṣiríṣi àwọn èèyàn ní gbé pò yẹ ẹnu ìyàtọ̀ kọ sí wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan ní àǹtálàfin ṣe kù díẹ̀ káàtó, àwọn kan ní bọ́ bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, eléyìí tí bàbá wa Ládọjà fi dáhùn eléyìí náà kù díẹ̀ káàtó. Ṣe mọ̀ wípé ntọ́kọjú sẹ́nìkan ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì, bí ìlú dòdó láyé rí. Kò sẹ́ni tí ọ̀wá ẹ̀wà entitled sí opinion ẹ̀. Ilékelèké yé níta bá ṣe nínú ẹni ní yé ni. Aláàfin tọ́nàwọ́ sí bàbá Ládọjà bí wọ́n ṣe dàgbà tó lórí ìjókòó tí ẹ̀ yé bàbá Ládọjà tí ò sì gba ọwọ́ náà tí bàbá yé bàbá. Ìbùkún ni fẹ́ni tó fọ̀bọ̀ lọ̀yàn, ìgbé ni fẹ́ni tó gbà á lélẹ̀, tó túmọ̀ sí wípé kálukú wọn ló right on their own. Ṣùgbọ́n lójú wòye àwa èèyàn, àwọn tó wrong, ẹni tó wrong wrong, ẹni tó right right lójú ẹnì kọ̀ọ̀kan wa. Lójú àwọn kan, Aláàfin right, Olúbàdàn wrong. Lójú àwa kan, Olúbàdàn right, Aláàfin wrong. Ṣùgbọ́n ikọ̀ kan ń bẹ láàrin wa tó yẹ pé káti ẹ̀ tó sọ gan, wọ́n ti mọ ibi tá a fì sí. Wọ́n á ní ẹ̀ kò kúkú fẹ́ràn Aláàfin tẹ́lẹ̀, ẹ̀ kò kúkú fẹ́ràn Ọ̀yọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Meanwhile, èmi tí wọ́n ń pè wọ́n fẹ́ràn Ọ̀yọ́ ẹ̀ gangan lọ́mọ olójúlówó ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń pè lọ́yọ́ọ́, yàtọ̀ sáwọn bọ̀gú tó gbalẹ̀ máa lọ́wọ́ tán ti lu Ọ̀yọ́ pa nísìnyí. Now, tẹ́ bá rí àwòrán tí mo fi hàn, ẹ rí wípé eléyìí ò portray ẹnikẹ́ni tó wù kó gbé àwòrán yẹn jáde gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire bí gidi láti pe adúrú bàbá Ládọjà nírú báwọn, láti sọ̀rọ̀ tó tóbi tó báwọn sírú bàbá Ládọjà. Ó kù díẹ̀ káàtó, ó kù púpọ̀ káàtó. Well, mo sọ gbólóhùn kan nínú àwọn ètò mi, mo ní èsì ń jelégbò, kò sẹ́ni tó rí nǹkan kan sọ. Ajíṣe bí Ọ̀yọ́ yìí wà nínú àwọn ìkànnì, nínú àwọn social media platform tí mo dárúkọ rẹ̀, tí mo dárúkọ wọn wípé tó bá jẹ́ pé àgbà ṣẹ́kù lọ́yọ̀ọ́, kí wọ́n fi wé ọmọ mọ́ wọn létí. But very very unfortunate, irú ròǹbòrùn, irú aṣọ oko ntìlé, ìkan ògbé kan gbogbo wọn, eégún ilé labala, ìkan ògbé kan ọmọ bá ń tálẹ́, ìkan ń jẹ́rú, èkejì ń jẹ yẹ̀pẹ̀, epo ẹ̀pà òṣùwọ̀n àti mọ bọ́mọ inú ẹ̀ ti rí. Ṣe mọ̀ pé bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá ìrí tá a rí àwọn lóde àti mọ báwọn bàbá wọn nù lè ṣe rí. Ìdí ni pé ọ̀pọ̀ nínú àwa tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ àti Ọ̀yọ́, lórí ọ̀rọ̀ ní àtàláàfin, ìtàn làwa ń sọ. Kò sí nínú wa tí ń ṣépè fún ẹnìkan. Kò sẹ́ni tó lè gbọ́ bí tí mo ti ṣépè fọ́wọ́ adé rí. Kò sẹ́ni tó lè gbọ́ bí tí mo ti ṣépè fọ́ba kankan rí. Ìtàn lèmi ń sọ. Mo wá lè mọ́ sọ̀tàn tí ó fi fọ yín o, eléyìí ọkàn mi, ṣùgbọ́n tàn yín sáà ni, because gbogbo empire arọ́ tẹ̀ ń pariwo yìí, ìran wo lọ́tọ̀ ọmọ ìyá ẹ̀ lẹ́rú tó Ọ̀yọ́? Kò sí, kò sí ìran tọ́tọ̀ ọmọ ìyá ẹ̀ lẹ́rú tó yín. Now, empire, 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 ǹjẹ́ ẹ mọ iye ìgbà tó gun ti tú Ọ̀yọ́ ká? Sẹ́ńpáyà yín strong ni wọ́n fogun tún yín lọ́tún náà, fogun tún yín lọ́sì náà, ń lé àwọn ọba yín kúrò láì mọ iye ìgbà. Ó ní iye ọdún tọba yín lò ń bọ̀gú, ó ní iye ọdún tẹ́ lò ń bọ̀gú, ó ní iye ọdún tẹ́ lò ní Gbòho. Ẹ kàn ń sá káàkiri, ẹ kàn ń sá káàkiri, ẹ di alárìn kiri, ẹ dẹ̀ sọ pé ẹ ní empire. Kí wàá ní capacity empire yín? Empire yín, ọdún mélòó ló fi rule? Kí láǹfààní empire ọ̀hún? Now, àwa ń sọ̀rọ̀ bíi táyé dé lónìí, ìwà ń refer sí empire of medieval era, empire tó ti ṣubú láti 1835. Ẹ wá fi ń wé nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́dún 2026. Sẹ́yìn náà ò rí pẹ́yìn lẹ wà àwàsẹ́yìn lọ́kọ yín bíi tirẹ̀.
Torí pé ẹ̀yìn ẹ̀yìn lẹ fi ń rìn bíi tọ̀fàfà. Now, ìṣẹ̀lẹ̀ ọ̀hún wá ṣẹlẹ̀. Bàbá wa Ládọjà òkúkú ní wí nǹkan kan, bó tiẹ̀ jẹ́ p'Aláàfin náà sọ̀rọ̀, ṣùgbọ́n ní àná kù mọ́ mẹ́fà tó nìkan kan ò dùn bẹ́ẹ̀, ara ẹ̀ lọ́wà, torí pé ẹni àná lára ń ta lóòótọ́, ẹni ara kan ní jíjú awo. Kò sẹ́ni tí wọ́n búyà bú bàbá rẹ̀ tí ọmọ bóyín. Yorùbá lẹ́ni tá a bá kì tí ọba náwó, bí wọ́n bá ń bú bàbá la bàbá rẹ̀ rìn ni ó kì bọ̀nù. Ẹni wọ́n bá wá ń bú bàbá ẹ̀ tí ń bóyín kẹ, bí ọba lọ́wọ́ kan àbódínú, ó ti di dìdìrìn àgbántí ẹnu, ó di kán máa gbé yálé oníwíwò káàkiri, tàbí kí wọ́n mọ̀ wípé ojúlówó ọmọ àlè ni. So mo kí ẹ̀yin Ọ̀yọ́ tẹ́ ẹ sọ̀rọ̀. Ó kàn wá jẹ́ pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ní kẹ́ ẹ sọ̀rọ̀, ìgbésí ayé yín ò kì í yàtọ̀ sí àáyá tó lòun ò figi tójú ọmọ òun ṣe tó kigi bọ̀ lójú tó fọ́ pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá ní lọ́kàn láti gbèjà Ọ̀yọ́ tàbí gbèjà Aláàfin yín, ṣe lẹ máa ń padà fọ́ gbogbo ọ̀rọ̀ lójú, ẹ̀sìn àtàbùkù lẹ máa ń padà kó bọ́ba yín. Ṣé ẹ gbàgbé àsọtẹ́lẹ̀ mi? Immediately tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo nígbà tá a bá fi fulẹ̀ rẹ̀, ẹ rí i pé iyì kékeré tó ṣẹ́kù lára Aláàfin, ọ̀wọ̀ àtàpọ́nlé bẹ́ńtẹ́ tó kù lára Ọ̀yọ́, mo ní yóò ti jó tán kẹ́ ẹ tó realize. Ẹ̀pà ò sì ní bóró mọ́, aṣọ ò ní bọ́mọ yẹ mọ́, torí pé ọmọ yẹn yín ti rìn ìwòwò ọjà already. Èébú àtìpìlẹ̀ ń sẹ́ fáwọn àgbàlagbà. Now, ẹ jẹ́ kí n wá àpilẹ̀kọ tó mú mi wá gangan, the meeting mishap. Jẹ́ n wo àwòrán yẹn. The meeting mishap, Rashidi Ládọjà, ilé ìkọ́ Rashidi Ládọjà, a fool at 80. Kọ́mọlúàbí kan sọ bẹ́ẹ̀ sádúró bàbá eléyìí, bàbá tó ti wálé ayé, tó ti ráyé wá, bàbá tó rílé ayé gbé, tó ráyé lò, bàbá tó rílé ayé ṣe, bàbá tó ń da tó tọ́ dantí gbogbo ntí kádàrá sọ pé ó wá dà láyé, bàbá tó jẹ́ ntí àyànmọ́ ní kó wá jẹ́, bàbá téèyàn fi tọrọ kó jẹ́ bàbá ẹni, bàbá téèyàn fi tọrọ kó wá láti ìdílé ẹni, bàbá téèyàn fi tọrọ kó wá látàgbolé ẹni. Kọ́mọ kan wà lánàá pọ̀n gàlà kẹ́ wá sọ fún mi pé ọmọ káàárọ̀ òjíire bí nírú ọmọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pọ́ máa lé ní, ẹ mọ̀ páwọn àdàmọ̀dì tí wọ́n rò papọ̀ mọ́ Ọ̀yọ́, àwọn ni wọ́n ń jẹ́ jáde díẹ̀díẹ̀ òun. Òótọ́ ọ̀rọ̀ mi ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ jáde ni. Ẹ fi mọ̀ wípé àwọn tí ń bẹ́ńbẹ̀ wọn ò relate mọ́ wa by blood, ẹ̀yà míì ni wọ́n. So kò sí bí wọ́n ṣe fẹ́ fẹ́ràn wa. Olórí burúkú ìfẹ́ràn olóríire náà. Ẹ jẹ́ ká gbọ́ the meeting mishap, Rashidi Ládọjà, a fool at 80. A recent incident at an interfaith gathering in Ibadan has left the people of Oyo talking. Rasheed Ladoja was seen ignoring Aláàfin Ikú Bàbá Yèyé's handshake. Who is Aláàfin? Ta ló ń sí Olúbàdàn tó fi wà lórí ìjókòó tí ń nawọ́ sí yàn? Does it make any sense? Kódà kó jẹ́ ọ̀rẹ́ èèyàn ló wà lórí ìjókòó, tó bá rí èèyàn téèyàn ń bọ̀, sign of respect jẹ́ ó sọ fún ọ̀rẹ́ yẹn láti dìde. Orí ìdúró wọn ti bọ̀wọ́, kì í ṣe lórí ìjókòó. Ẹni tẹ́ bá fẹ́ bọ̀wọ́ ẹ̀ lórí ìjókòó á jẹ́ ọmọ yín, ó dẹ̀ máa jẹ́ pé èèyàn ò ní lè dìde. Ọmọ èèyàn lèèyàn bọ̀ lọ́wọ́, kì í ṣe ẹgbẹ́ èèyàn. Á ń bọ̀sìnbọ̀sìn, Ládọjà ò kì í ṣẹgbẹ́ Ọ̀wọ́ Adé, irrespective ibi tó wù kó ti wá, irrespective tó wù kó ń jẹ́ láyé. Kò yàtọ̀ sí many of us. Orí òdiwọ̀n tá a máa padà gbé sínú, because one on one, èmi àtọ́ba Ọ̀wọ́ Adé ẹgbẹ́jọ ni wá. Ìyàtọ̀ oṣù kan ló wà láàrin wa. If I want to address him, I address him by Hakeem Ọ̀wọ́ Adé Abímbọ́lá. So naturally, ṣùgbọ́n nítorí àpọ́nlé tá a fi sí, torí pọ́ jẹ́ ọba, bí ò tiẹ̀ já láàfin gan, tó bá jẹ́ ọba, kò sí ní tó ní kí n má lè dọ̀bálẹ̀ fún bá a ṣe jọ jẹ́gbẹ́ yẹn. Ṣùgbọ́n tá a bá ti wá mẹ́lẹ́yìn kó ń bẹ̀, ká gbé sí neutral level, ká sọ̀rọ̀ síra wọ̀ ní neutral ground. Now, ká wá fi wé bàbá tó ti lé ní 80, torí Rashidi Ládọjà kì í ṣe ẹ̀gbọ́n síro wa. Bàbá wọn jẹ́, wọ́n ti bírú wa mọ́, wọ́n ti sùúrù wa mọ́, wọ́n ti tọrú wa mọ́tọ̀ láì mọye ìgbà. Ké ẹnìkan wá lánú pọ̀n gàlà kó wá sọ bẹ́ẹ̀ sí Ládọjà. So who is by far? Okay, ibi tí mò ń lọ rèé o. Rashidi Ládọjà was seen ignoring Aláàfin Ikú Bàbá Yèyé's handshake, who is by far his superior and leader. Ta ló sọ fópònú yẹn bẹ́ẹ̀ wípé Ọ̀wọ́adé wà superior than Ládọjà?
Bóyá ojú àlá ni wọ́n wà, kán ó tètè jí. Àìtètè jí ló mú wọn wà lẹ́yìn. So Ládọjà, who failed as a governor, mi ò mọ bí Ládọjà ṣe fail as a governor o. Bóyá kó ń tàn ó padà elaborate ẹ̀, bóyá kó padà expatiate ẹ̀, kó jẹ́ kó yé wa dáadáa. Who failed as a governor also failed to respond to a friendly good morning handshake. And torí pé bàbá wa Adéwọ̀lú Ládọjà, àwọn kì í ṣe ọmọ rélé lọ gbèsè wá. Àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé téèyàn bá ṣe, téèyàn bá délé, yọ padà mọ́ dùn yàn. Ká ní bàbá gba ọwọ́ yẹn tán, wá padà kú òun bẹ̀, tá a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn, fọ̀rọ̀ gún wọn lára, wọ́n mọ̀ padà regret ẹ̀ nínú yàrá wọn pé, ah, kí làwọn wá ṣe bẹ́ẹ̀ sí? Kí ló dé táwọn fi gbọ́ ọwọ́ yẹn? Ṣùgbọ́n mo mọ̀ pé títí tán fi wà ńbẹ̀ yẹn, tán fi kú ńbẹ̀ yẹn, inú wọn mọ̀ dùn ní sá pé àwọn ṣe ń tọ́ da, because nbi tí Ọ̀yọ́ padà ń tàǹsì ẹ̀ sí òun ni wípé wọ́n ń support Ọọ̀ni tílé Ifẹ̀. Well, kò sọ́ba tí ò ní support Ọọ̀ni tílé Ifẹ̀, because Ọọ̀ni tílé Ifẹ̀ nawọ́ báyìí láti kó gbogbo èèyàn mọ́ra. Ọọ̀ni tílé Ifẹ̀ nawọ́ báyìí láti bá ẹnikẹ́ni ṣe. Ọọ̀ni ọ̀láàyò, Ọọ̀ni ò ní pọ̀sìn, Ọọ̀ni fẹ́ràn gbogbo èèyàn, Ọọ̀ni sì kó gbogbo ọba mọ́ra, Ọọ̀ni sì fẹ́ràn ìṣọ̀kan. Now, wá ní the peace-loving people of Oyo State are shocked by Rashidi's apparent rudeness and unwise behaviour. Mi mọ́jọ́ orí ẹni tó kọ kínní yìí o, ṣùgbọ́n irrespective of ọjọ́ orí tó wù kó jẹ́, kódà kó jẹ́ ọmọ 90 years tàbí ọmọ 100 years, orí òǹtọ̀ ti dàrú. Kódà kó jẹ́ ọmọ 120 years, orí òǹtọ̀ ti gbálẹ̀. Kódà kó jẹ́ ọmọ 150 years. Remember that Ladoja was impeached and removed from office in a shameful way. Well, bóyá tíran yín bá padà jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, because ọmọ Ọ̀yọ́ kan kò tí ì wọ́ọ̀tì láti jẹ gómìnà Ọ̀yọ́, à ń gbogbo eléyìí tẹ́ ń ṣe gan kò ní padà kàn yín táyé ò fi dọ̀run. Ọmọ value kan sọ pé èèyàn ṣe governor. Every one of us tó wà láyé, tó wà láyé ńgbà náà, torí ẹ̀ pé tọpọlọ ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ dáadáa, amọ̀nà tí wọ́n gbà yọ bàbá Rashidi Ládọjà pẹ̀lú òfin ni náà ni wọ́n sì padà fi dá wọn padà tán fi lo sáà wọn pé. So tó bá ní wọ́n yọ ẹ̀ ní ṣe fúwe, ṣé bàbá jalè ni, àbọ̀n ká nǹkan kan mọ́ wọn lọ́wọ́, àbí wọ́n ní wọ́n lu jìbìtì, àbí wọ́n ní wọ́n kówó òlu jẹ? Kò séléyìn oní record wọn. So ọwẹ́ ọyán kankan. So can we now say Ládọjà is following the path of destruction for the second time? Bàbá rẹ̀ ló follow path of destruction. Can we say there is a curse following him? Ìwọ àti ìrandíran rẹ̀ lè gún àtèpè ìdílé ń tẹ̀lé lẹ́yìn tí ó jẹ́ kẹ́ ríran, tó ń jẹ́ kẹ́ máa ṣiṣẹ́ gbogbo gbà kẹ́ lè bá a sọnù ni. The incident has sparked a debate about culture. Ọwọ́ adé yín ǹjọ́ wà cultured? Tó bá wà cultured, yóò mọ̀ wípé even kéèyàn fẹ́ lo superiority, àṣà demand bù fún mi kí n bù fún ọ tọ́pọ̀lọ́ ké lódò, torí pé àwọn ọ̀jọ̀gbọ́n ní respect is a reciprocal. Bù fún mi, ṣé bọ̀wọ̀ fún mi kí n bọ̀wọ̀ fún ọ. Bó bá ṣe fẹ́ kí n address ẹni, o ṣe address mi. O fẹ́ kí n pọ́n ọ lé, àbí wọ́n náà pọ́n mi lé? Àpọ́nlé ni mo ń mú àpọ́nlé wà. Ọgbọ́ Yorùbá ni Yorùbá ní ọ̀rọ̀ tútù ní Yorùbá lápò, ọ̀rọ̀ líle ní yọfà lápò. But mi wá blame yín torí pé kì í ṣe Yorùbá, kò jẹ́ kọ́rọ̀ yẹn ó dùn mí dàbí alára. So the incident has sparked a debate about culture, respect, etiquette and the boundaries of traditional institutions. Ẹ̀yin lẹ̀ ní boundary. The Aláàfin and Olúbàdàn have had a cordial relationship for years. Aláàfin èwo ni? Olúbàdàn èwo ni? Sálàáfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí àti Olúbàdàn eléyìí ni? Ńbo ni wọ́n ti jẹ yẹn kan gbá? Kí ni ìpàdé ọlọ́jà àtàsínwín wọn ìṣẹ́gbẹ́? Kò sí tí ó pa wọ́n pọ̀ jù pàdé lọ́balọ́ba lọ tó bá wáyé. So what are you talking about? The fabric that forms Ìbàdàn is Ọ̀yọ́. Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Ọmọ Ọ̀yọ́ wà ń Ìbàdàn ni, kì í sọ ọmọ Ọ̀yọ́ lọ́fọ́ ọmọ Ìbàdàn. Àwọn jagunjagun alágbára láti ilẹ̀ gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè ni wọ́n sora wọn pọ̀ pọ̀ tó ń jẹ́ Ìbàdàn. Àwọn alágbára lọ́wọ́ ara wọn jọ, bí ìgbà tọ́dẹ bá ń sípa ọdẹ ni, tọ́dẹ bí mọ́dẹ bẹ̀rún mọ́dẹ bẹ̀rún mọ́dẹ bí mọ́dẹ àyín mọ́dẹ ha bẹ̀rún tí wọ́n kóra wọn jọ, tí wọ́n pè ní Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ̀kẹta nu. Ìbàdàn Lágelú, ọmọ Ifẹ̀ lọ́wọ́ àtẹ̀dó, Ifẹ̀ lóyin Lágelú ti kúrò. Then hence The relationship is solid and beautiful. Láago mélòó Aláàfin àti Olúbàdàn tó ṣọ̀rẹ́? Torí ọ̀tẹ̀ Ọ̀ọ̀ni náà fi ṣọ̀rẹ́, torí tí Aláàfin ọ̀jẹ̀ ogún kókún tálàfin ọ̀jẹ̀ ló ṣe ń bá ló ṣe bólúbàdàn ìgbà náà ṣọ̀rẹ́, tí wọ́n fi dalẹ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ ta ni ó jọba, ta ni ó jọ lórí ọ, ta ni ó jẹ permanent chairman, ta ni ó jẹ chairman ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. I expected better behaviour from Rasheed, who was a governor, who was a former governor and a senator. I expected him to be wise. Ṣé kò wá gbọ́n? Ta ló gbọ́n tó nínú ilé yín, nínú ìdílé yín, nínú ìran yín? Smart and intelligent, but sometimes age and experience don't necessarily bring wisdom. O ti júwe bó ti jẹ́. If I were Ládọjà, I would go and ask for forgiveness from the Aláàfin, knowing that a curse has come upon him for his rude act. Abiodun Babatunde, a concerned Yorùbá son from Ejigbo. Ire o, orí ẹ ti dàrú, kọ́kọ́rọ́ orí ẹ ti sọnù, torí mo mọ̀ wípé Ọ̀yọ́ ni ọ́. Ẹni tó sì gbé jáde òní Ajíṣe bí Ọ̀yọ́. Tó bá jẹ́ pé ọmọ Èjìgbò ni ọ́ tó ń pèrè lájíṣe bí Ọ̀yọ́, á jẹ́ pé ó ti nù ó promote ìran tiẹ̀, ìran oníran ló ń promote. Well, ó wá kó àpilẹ̀kọ kan, ẹ jẹ́ n padà dé kí n mò náà wá pápápá ni. God bless you.
Gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 0803303.
777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Now, ìkejì tí wọ́n gbé jáde lórí Facebook lélẹ́yìí, ọmọ àlè tó gbé jáde, ó porúkọ ara ẹ̀ ní Musedik Adéṣeyẹ Ahmed. Musedik Adéṣeyẹ Ahmed, ó ní our great king should be careful with these two ingrates and betrayers. Kennedy tí wọ́n fi ń pè wọ́n ní ingrate, ta ni wọ́n betray? Ọ̀nà wo ni wọ́n gbà betray onítọ̀hún? To all my brothers and sisters, please be careful of friends who lobby in the corridor of a counterpart, because that is the beginning of rebel. A great king that made sure they both got to an esteemed position of kingship doesn't deserve being paid back with hypocrisy, not rebel. Now, we know what is actually causing the rancor on switching chairmanship of Traditional Rulers Council in Oyo State, which has never happened in any other Yoruba state. When an outsider instigates you to rebel your master and friend, then you should know you are in for the worst. Aláàfin ò ṣe é rí fín. Ok, gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ yìí tọkọ, ó ní tí àjèjì bá ti instigate wọn against ọ̀gá wọn, gbogbo àwọn nǹkan yìí ló máa bí àwọn ọ̀rọ̀ míì tí ó máa padà jáde nípa pé Aláàfin ló dé Ṣọ̀ún ládé, ló dólúbàdàn ládé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ jáde lórí ẹ̀, kì í ṣe lórí eléyìí ni ó ti jáde ni, torí pé bẹ́yẹ bá ṣe fò láṣẹ sọ̀kò ẹ̀, bọ́mọ bá ṣe rìn láṣẹ sànẹ̀ ẹ̀, bọ́rọ̀ bá ṣe wá ńlá ṣe sọ. Ká má dalúrú pọ̀ mọ́ sàpà. Ẹ mọ̀ mí pé ètò bí ọmọ yangan ni mo ṣe nǹkan tèmi, tó yẹ jẹ́ pé bá a bá fi táìtù sí, ẹ ti mọ̀ pé n tá a fi bẹ̀ ń lè bá ọ̀rọ̀ ń bọ̀ lórí àwọn ọ̀rọ̀ táwọn ẹni sọ. Wọ́n fún wọn lésì specially, mo fún wọn lésì collectively lélẹ́yìí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ tàbí àwọn tí wọ́n pera wọn lọ́mọ Ọ̀yọ́, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn. Mo rí gbogbo ibi tán ti ṣépè fún mi o, mo rí gbogbo ibi tán ti ń bú mi, tán ti ń sọ oríṣiríṣi nípa mi nǹkan nǹkan. Àwọn tán láwọn ń wádìí nípa mi, tán bá rídìí nípa mi, ní tí wọ́n ó fi ṣe mi tí mọ́. So mo rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe, gbogbo agbára tán ń sà, gbogbo pátá ń sà. Ṣùgbọ́n ẹ bá ń wí fún wọn, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn wípé iná tí wọ́n ń dá yìí, ṣé wọ́n ní tí wọ́n ò fi sun kí wọ́n má bàa fi sunra wọn? Omi ìjà tán fẹ́ gbé kaná yìí, sára ń ro wọn, wọ́n fẹ́ fi mọ́ra ni, àbọ̀n fẹ́ fi po tí àbọ̀n fẹ́ fi po nǹkan.
Àbọ̀n fẹ́ fi tẹ̀ bàbọ́n fẹ́ fi ròmọ̀là. Ẹ bá ń béèrè lọ wọn. Dáná ogun, dáná ọ̀tẹ̀ kì í ṣe náà rí. Iná ogun tí wọ́n wá ń dá yìí, tí wọ́n ready láti yá n tí wọ́n bẹ̀rẹ̀ yìí, ṣé wọn ó lè parí ẹ̀? Ìbéèrè tí mo kàn fẹ́ kẹ́ bá ń béèrè lọ wọn nu. Lẹ́yìn ẹ̀, ilé tó kù, ẹ fílẹ̀ fọlọ́, ẹ já fílẹ̀ fọlọ́hún, torí pé kò sẹ́ni tó ní déédéé bí Ọlọ́run ọba mi. Ẹ ń ṣe báyìí lọ́la, ń ṣe báyìí lọ́túnla, èmi ń bẹ ní o. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ ní o. Ká má sọ pé báyìí láṣẹ mọ́. Ẹ̀já kàn mọ́ ká mọ́ tó bọ̀ bá ṣe ń tó bọ̀, ká mọ́ bá bọ̀ bá ṣe ń bá bọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjáwọ̀ ọ̀rọ̀ Awíkonko, sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Well, ṣé kí n sọ ni àbí má sọ? Mi ń bá sọ bí ìgbà tí mò ń cheat ara mi ni, because àmọ̀gbà tí wá lórí ọ̀rọ̀ generator mi. Mo ti sọ bí àìmọye ìgbà sẹ́yìn, but bóyá torí pé kò sí response dàbí alára, àwọn èèyàn kan dìde o, àwọn èèyàn kan ò dìde o. Bóyá torí pé kò sí response dàbí alára ni ò jẹ́ kó yá mi lára láti sọ mọ́. But for so far so good, nínú ₦3.6 million, mo ti níbi ₦2.1 million. That means mo need ₦1.5 million láti ra generator ₦3.6 million tó máa lè gbé AC méjì at least, tí ó dẹ̀ lè gbé àwọn gadget mi. Bí n bá wá lè rà yùn, tí n bá wá lágbára láti rà jù bẹ́ẹ̀ lọ, ó ní ₦4.8 million wà nílẹ̀ tó máa serve mi dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ mu náà. Bọ́lọ̀ ń bá fi sí i lọ́kàn tó wù yín tẹ́ fẹ́ support mi lé lórí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, kí n fún yín l'account number tẹ́ fi sí: +234 904 851 9362, +234 904 851 9362. Bó bá jẹ́ account number mi gangan lẹ fẹ́, GT Bank ni, GT Bank, 0515373753, 0515373753. Orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Àánú olórí ní fi sílẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run lórí ọ̀rọ̀ Ọ̀yọ́. Tó bá sọ pé èèyàn fèsì nǹkan squarely, mo fẹ́ fèsì Ọ̀yọ́ àtàláàfin squarely. Lóòótọ́, wọ́n ń ṣépè fún mi tí n bá sọ̀rọ̀ ìgbàdógóje, bó ṣe máa rí fún mi leléyìí, bó ṣe máa rí fún ọ leléyìí, ní tí ó ṣẹlẹ̀ sí ọ leléyìí. Mò ń dúró dè wọ́n lágbára Ọlọ́run. Kíkú ọmọ pa wákà, ìsọmọ sí wa lọ́jọ́ àtàwa àtàwọn kájọ fa ìkú dẹ́gbẹ́ra, ká lè bá àjọ pẹ́pẹ́pẹ́. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì ájú àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí
80 +1 704 891 2729.
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.